Ẹ̀ ń wọ́ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ń bọ̀ ládà.
Ọbalẹ́ndé ni sà.
Ọbalẹ́ndé. Mo dẹ̀ ṣẹ̀ ṣe tán, mo fẹ́ lọ gbẹ́ nìkan bẹ́ẹ̀ ni o. Àmọ́ ojú òníra rẹ̀ wà yín kọ́ mọ́kì. Ojú iná ọwọ́jà. Ọdẹ wọ̀ gbòòrò. Torí yín náà làwa ṣe jáde. Ẹ wọlé. Kí n gbé yín dọ́balẹ́ndé. Ẹ rí mi ò déédéé dúró, ẹ̀mí ló darí mi pé kí n dúró. Ṣé ẹ wá rí bá a ṣe wà yìí, ó yẹ ká lè ṣe ètò mọ̀ mi mọ̀ ọ́, ká mọ́ ọlọ́mọjà dáràn, ká mọ́ sí yàn gbé. Orúkọ tèmi ni Àlàní Olúayé Mọ́rọ̀sẹ̀, ọ̀kan ṣoṣo lọ́mọ.
Èmi náà ń pè ní Kòfowórọlá oníkòsíàrà, ọ̀rọ̀ bọ̀ tí ò common, ọmọdé tó bá fẹ́ jẹ́ ń bẹ̀ á ní tágbà ní ni.
Orí mi wú sórí ọ̀rọ̀ bọ̀ tó sọ̀hún, èmi náà wú ọ dáadáa látòkè, mo rí i pé ọ̀rọ̀ bọ̀ ni, àmọ́ tí yẹn bá wú ọ dọ́wọ́ sàlẹ̀, ó rí i pé lẹ̀ pa ni.
Ṣe bẹ́ẹ̀ pé mi ò common, two in one ni mi sà.
Tó wọn ni, tó wọn ni.
Mẹ́ṣá, èmi ni Tọ̀míwá ọbẹ̀ làwọ̀.
Ọbẹ̀ làwọ̀, ọbẹ̀ làwọ̀ sí ní lóòótọ́. Olúwa tọ̀ mí wá náà ní ẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ tiẹ̀ wá rí àbúrò rẹ̀ bó ṣe ń díjú sí mi hùn, mo nífẹ̀ẹ́ sí kó bí ọmọ ojú dín. Ìwọ mi ò wòye débi èjì. Wàhálà tí n bá fa wọn sí adákẹ́ bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á fún yín lórí ọ̀fẹ́ sà.
Ẹ̀lẹ́, ọbẹ̀ lọ́mọ lèmi gan fúnra mi pàápàá, àbí mi ò dùn?
Ṣé mo yẹ rí gan tí mo wò yìí ẹ̀, mo ń kó yín jẹ bí lámò ń jẹ yín bí ẹ̀fọ́. Ẹ bá dàbí ẹja tútù inú omi tó ṣẹ̀ṣẹ̀ mí tó mí.
Wàláì.
Ó dàbí kan tó fi ẹja ìpìyà sí.
Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ní fi síbí jẹ mí, ẹ dà síbí lẹ̀, ẹ fọwọ́ kó mọ́ra, ẹ jẹ́ rọ́pọ̀. Kò yé yín. Ẹ dákun, ẹ dárúkọ Ọbalẹ́ndé lẹ́ẹ̀kan. Ṣé Abálẹ́ndé gbélẹ̀gbé ni àbí Ọbalẹ́ndé onísúyà?
Kò sí kankan náà ìtọ́jẹ́ tiwa sà.
Tí yín èsì amọ̀sí gòkè.
Rárá sà.
Ọ̀dà náà, ṣé Odò Street lẹ́ ń gbé ni àbí mọ́sálásí?
Mọ́ṣáláṣí.
Mọ́sálásí Street. Kẹ́lí mọ̀ pé mo bá lè gbé dáadáa.
Bá wa débẹ̀, ẹ bọ́ bàtà, ẹ ṣàlù Àlàkẹ́ tó wọlé ni.
Màá tún sanra pàápàá.
Bàbá, ẹ kó lé wa lórí kẹmọ̀ kọ́mọ ní wa. Tẹ bá lè débẹ̀, Ọlọ́run, ẹ̀yin gan ẹ gbà.
Mo tẹ̀ tí ń gbà láì tí ì débẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé yín. Mo rò pé tí n bá délé sá, n ó lè mọ̀ yín délédélé láti wọlé gan. Mo fẹ́ mọ̀ yín débẹ̀débẹ̀.
Débẹ̀ débẹ̀.
Débẹ̀
débẹ̀ sí.
Wọ́n tó bẹ́ tó bẹ́ sí.
Ọlọ́run, bàbá ẹ já lọ, tẹ bá débẹ̀ máa rí pé màá Ọlọ́run.
Ẹ̀yin náà ń dá mi mọ̀. Ẹ ń rí mi wò.
Àárín yín gan.
Ẹ ń gbé mi jẹ.
Ọlọ́run.
Ẹ wá ń sọ mí mọ́ra.
Ọlọ́run.
Ẹ dá mọ́ yìí.
Ayáyá ajá.
Ẹ̀rù kan bẹ̀ yín gan.
Lémi.
Ọlọ́run.
Ó dìgbà bá dé ọjọ́ ọ̀gbagadè.
Bí mo máa ká sí rèé, tí máa dàbí ọ̀bọ.
Èmi gan wá ká tiẹ̀ máa dàbí. Ẹ mọ̀ wòran o, ẹ̀mí lọ sọ fún mi pé àwọn ìyàwó mi ní lọ yìí.
Àwọn àbí ìyàwó yín?
Ẹ̀ẹ́n, sẹ́mọ̀ fáwọn la ìwà.
Ó bẹ́ẹ̀ ni.
Àwọn la ìwà. Sẹ́rí ìgbà tí èmi náà bá yín délé, mo mọ̀ pé ọmọ eléníyàn ni, mo rí pọ́ mo níbi níran ni. Nígbà mo kọ́kọ́ gbé yín o, ọmọ orírìn mo pè yín.
Àwọn ọmọ oníbìí níran làwa, àwa tó ti lé tọ̀ ni.
Èmi náà dẹ̀ bá yín bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ wá rí bí mo ṣe ń wo ẹ̀yin méjèèjì yìí, mi ò mọ tí mo lè mú láàrin ẹ̀yin méjèèjì sílẹ̀ ń ṣe mí kámi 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 àfi bí òdòdó ẹ̀yẹ.
Bàbá, ojú ọjà lẹwà, pẹ́pẹ́ ètò gángan lọ̀rọ̀ tó wà lẹ́yìn, nǹkan méjì tó dúró déédéé ni, tó bá wù yín lẹ lè mú nú ẹ̀.
Ṣé wàá rí nǹkan títí ẹ̀ ṣe mí ni pé wọ́n máa ń sọ̀rọ̀ ojú ń gbòòrò pé mi ì lè sọ̀rọ̀, pé mo ń tijú gan, mo ń tijú.
Ẹ bó ṣọ yín bàbá.
Especially tí máa ra àwọn obìnrin kọ́ máa ra mọ́ lọ́kọ́ ikọ́.
Ẹ̀yà.
Wọ́n wò ni pé kí wọ́n má lọ kálù rẹ̀ mọ́lẹ́ pé káwókè.
Àlàyé kò ṣe é bí báyìí.
Eré kò le.
Ṣé wọn pé mo sọ fún yín gbà tá à ń bọ̀ náà, mo ní tẹ́ bá máa wọlé wa, ẹ máa bọ́ bàtà, ẹ ṣàlù Àlàkẹ́ tó wọlé ni.
Màá dẹ̀wẹ̀, èmi ká lùwẹ̀. Ẹ ṣé gan, ẹ kú tọ́jú wa. Ẹni nǹkan tí tiẹ̀ fi mú ìtì mú pé ètò bá lè kàn dáadáa, àgbò tó bá lè jànú ẹ̀ méjèèjì òun ní gbèjà mi fún.
Ṣé láwọn méjèèjì tẹ̀ ń wò yìí, rọ́bọ̀ mi ni wá.
Rọ́bọ̀n rọ́bà mi.
Rọ́bọ̀ mi.
Èmi olú ayé tàbọ̀ntàbọ̀n, màá kìbọn, màá yìnbọn, ẹ kàn máa gbọ́ pàwù pàwù pàwù, ìbọn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn náà lè máa kó
Àwọn náà lè máa kó yìí.
Rọ́s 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 rọ́s.
Bàbá tó
Láàrin yìí.
Àmì ẹ má jẹ́ tàn yín bàbá. Kẹ́ tó kàn mí ẹ̀ tìró.
Yé tiro kẹ jẹ́ tiro. Sísá mi ẹ̀jẹ̀ bàbá.
Bẹ́ẹ̀ni.
Fásitì ti lò.
Kí ló dé?
Yé látago 2.
Kí ló dé?
Ó yẹ kẹ́ ẹ ti yọkùn lọ́rùn mi tipẹ́. Àhákọ́ mo lẹ́nìkan tí fẹ́ gbé port níbi bàálù títí ń bà.
Ok, airport.
Ẹ yasat port, ó yẹ kí n ti lọ rèé gbé òun tọ̀hún sí ni.
Ẹ dúró bàbá, tí ò bá rí yín àwọ̀ tẹ́gì.
Kò lè wọ tẹ́sí. Ẹni tí mo sọ yóò lè wọ tẹ́sí. Kò sí lè fẹsẹ̀ rìn àfi tó bá rí mi. Nítorí nílùú èbó lọ́hùn, tẹ́ ẹ bá ń gbọ́ àwọn Sínà Sànyà Olú, àwọn Túndé Ọ̀gíní, àwọn Délé Kókà, ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbọ́ ń pa kí ló kọ rẹ̀? Ṣèkí bọ̀bọ̀ Alice, Ṣèkí bọ̀bọ̀ Alice. Ẹ gbọ́, ẹ gbọ́ tó bá yá. Ẹ mọ́ mọ àwọn èèyàn tí ń kó wọn débi tẹ́yìn náà orí wọn tàgbàlagbà nú wọn. Ọmọ Fọlárin Àyìndé Lawal àjọ débi ni. Ẹ mọ̀ mí, ẹ mọ̀ ti jẹ́ só ara mi.
Ẹ láti jáwọ́ ìjìnlẹ̀ pámpám.
Pámpám.
Ìjọ ìlẹ̀ wa ń bọ̀.
Sẹ́ni gbogbo ìgbà tí ojú mi bá lọ sí àyà yín, àfi ìgbà tí mo fẹ́ bá àwọn gíní gùdá owó pọ̀.
Ẹ jẹ́ máa wo ẹ ní ìtẹ̀gbọ́n wa ní Mọ̀súrátì Omídínà, báwọn náà ṣe máa ń kó nǹkan wọn rè.
Àyà wọn náà dà báyìí.
Àmọ́ ẹ máa ń jù nìyẹn.
Ọ̀sẹ̀ tọ́nà bí ìyá àyà jẹ́.
Àbí o.
Tẹlomi lọ bí igbá yọkùnrin.
Ìjọ ìlẹ̀ padà bọ̀.
Ẹ wọ́n yọ Tuesday títí Sunday.
Sunday.
Ẹ torí mi lọ bí sẹ́ Sunday. Mi ì ṣiṣẹ́ ọjọ́ ìsinmi.
A máa expect yín.
Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́ ńjọ́ ìsinmi.
Àmín, àmín, ẹ jẹ́ àsìn.
Ẹ ṣé gan. Agbádùn ara.